Ṣẹ́yìn náà ti gbọ́ ohun tó ṣẹlẹ̀ láàrin Saheed Òṣùpá àti Adéwálé Àyùbá. Kí ló pa Portable àti Emmanuella, ìyàwó Wàsíù Ayinde pọ̀? Èyí lohun tí adájọ́ sọ lórí ẹjọ́ Naira Marley àti Mohbad. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Adéwálé Àyùbá náà ti jòkúlùtù ọ̀rọ̀ ságboolé fújì o. Ìrandùn wò. Bẹ́ẹ̀ ni Góńgó sọ lọ́jọ́ Àìkú Sannde ọjọ́ 23 oṣù kejì ọdún yìí nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo, nígbà táwọn àgbà olórin méjì tó gbajúmọ̀ dáadáa ní Saheed Òṣùpá àti Adéwálé Àyùbá tí gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ máa ń pè ní Mr Johnson pàdé ara wọn níbi òde àríyá kan èyí tí wọ́n pe àwọn méjèèjì sí ní Ùsọ nílùú Àkúrẹ́ nípínlẹ̀ Ondo, níbi tó kó ọ̀rọ̀ àti àṣàmọ̀ lóríṣiríṣiì tí ń jábọ́ tí wọ́n sì ń kọrin kíra wọn. Sítẹ́ẹ̀jì ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ṣe fún àwọn olórin méjèèjì yìí, ṣùgbọ́n lásìkò tí Adéwálé Àyùbá ń kọrin ló bẹ̀rẹ̀ sí kí Saheed Òṣùpá, kíkì náà sì pọ̀ débìí pé níṣẹ́ láriwo ńlá sọ lóde àríyá ọ̀hún. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ Saheed Òṣùpá pàápàá kò lè pa ìdùnnú wọn mọ́ra nígbà tí wọ́n gbóríṣiríṣiì oríkì tí Àyùbá ń kí Saheed. Ìyàlẹ́nu ló sì jẹ́ fáwọn míì pé àwọn ò mọ̀ pàdéwálé Àyùbá fẹ́ràn Saheed Òṣùpá tó báyìí. Wọ́n lọ́kùnrin yìí kì í sábà sọ̀rọ̀, bẹ́ẹ̀ ni kì í bá wọn dá sí gbogbo sẹ̀rẹ̀rẹ̀ tó ń lọ lágboolé orin. Lóòótọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn onífújì tí wọ́n mọ̀ wọn ara wọn, tí wọn kì í bẹ́, tí wọn kì í fi bẹ́ẹ̀ sọ̀rọ̀, tí wọn kì í sì dá sí ohun tí kò kàn wọ́n, tó jẹ́ jẹ́jẹ́ wọn ni wọ́n máa ń lọ. Ọ̀kan nínú wọn lọkùnrin onífújì yìí, Adéwálé Àyùbá. Ọkùnrin yìí dá yàtọ̀ láàrin àwọn onífújì. Ọlọ́tọ̀ ní tòun, ọ̀tọ̀ ló máa ń fọ̀rọ̀ rẹ̀ ṣe nú orin kíkọ àtàwọn tó máa ń wá ságbo rẹ̀. Èyí ló ṣe jẹ́ ìjọlójú fún ọ̀pọ̀ èèyàn ńgbà tó bẹ̀rẹ̀ sí kí Saheed Òṣùpá, tó ń pè lóríṣiríṣi orúkọ, tó sì ń fi style ju ògúlùtù ọ̀rọ̀ nú orin tó ń kọ ọ̀hún. Ojú agbo tí Àyùbá ti ń kọrin ní Saheed Òṣùpá ti lọ́ọ́ bá a tó náwó fún un. Bó ṣe ń kì ní mẹ́sàn-án mẹ́wàá, bẹ́ẹ̀ ló ń kí ọ̀gá àwọn onífújì pátápátá tó ti dolóògbé báyìí, Síkírù Àyìndé Barrister, lóde orin náà. Kì í ṣe pé ó kí Saheed Òṣùpá nìkan o, níṣẹ́ ló ń tẹnu mọ́ pé ọba orin ni, àti pé òun gan-an ni kókó ọmọ inú Síkírù Àyìndé Barrister. Àyùbá ní Olúfimọ́ ọba orin, èmi ti kọrin náà ńgbà kan. Babátúndé, pẹ́nikẹ́ni tó bá tẹríba fàgbàlagbà ń bi ilé fújì yìí, kò sọ́nà méjì, yóò máa lọ síwájú ni. Adéwálé 82, 83, 84, 85 kúrò lẹ́kọ̀ọ́ tó fi dá Amẹ́ríkà. Adéwálé, mo mọ bó o ṣe máa ń ṣe sí mi tó o bá rí mi. Òṣùpá, má ṣe yíwà padà láéláé. Ẹni tó bá dáa fún tó máa ń fẹ́ kó dára fún ẹnì kejì ní Òṣùpá Saheed tí wọ́n ń pọ́nlé, kókó ọmọ nínú ọmọ Síkírù Àyìndé Barrister, King of Music, ọmọ Barrister Tùmí Àyìndé Adé, ọmọ Agbájélọlá Sàlámì lòṣùpá Saheed. Ìyẹ́ ni wọ́n ó máa wò lẹ́yìn ẹ̀yẹ. Nígbà tó yá ló tún bọ́ sórí Síkírù Àyìndé Barrister, tó sì ń kọrin pẹ̀lú àṣàmọ̀ pé tẹ́ ẹ bá fẹ́ gbérí, tẹ́ ẹ sì fẹ́ lálùyọ, ẹ mọ Àyìndé lólórin o. Ẹni tí ò bá fi ti Bọ́bagúnwà ṣe, tí ò fi tàyìndé olórin ọba ṣe, asán nirú gbogbo wọn. Àyìndé ni alágbádá fújì tí Ọlọ́run rán wáyé, oníbùbá fújì tọ́lọ́run rán wá sáyé, bónírèsí òfin gbámọ́, èyí tó ti fi sílẹ̀ kò lè parun. Ara wọn ni Òṣùpá Saheed àti Adéwálé Àyùbá. Àtẹ̀wé àtàgbà, ẹ pọ́n balẹ̀ o, kọ́lọ́run má jẹ́ ká ríjọ́ ọba. Síkírù Àyìndé ni Ọlọ́run rán tó gbére fújì wá sílé ayé. Òṣùpá, òun ló fi ń jẹ. Òṣùpá, òun ni mo fi ń pata tí mo fi ń rán ọmọ lẹ́dúkéṣọ̀n. Alára ló ń gbéraga, adìẹ tó fẹ́ wọlé tó ń bẹ̀rẹ̀ níbi eré fújì yìí, kò sẹ́ni lẹ́nu ń bẹ̀ bíi bàbá wa Àyìndé. Àyìndé lolórin, agbádá fújì tá à ń péjọ wọ̀ kò ní í gbó. Ẹ mọ Àyìndé lólórí o, ẹ mọ Agbájé lọ́gàá, àgbà ń bọ̀ wá kàn yín o, ẹ rọra ṣe o, ilẹ̀ ń yọ̀. Ẹni tó bá fẹ́ kágboolé fújì dàrú, Ọlọ́run ò ní fún un ṣe. Ẹ sọ pẹ̀lẹ́ o, ilẹ̀ ń yọ̀ o. Nígbà tí orin tí Àyùbá ń kọ sì wọ Saheed Òṣùpá lára, níṣẹ́ ló dìde ńlẹ̀ tó bẹ̀rẹ̀ sí í jó, tó ń ju aṣọ ìnujú funfun tó mú dání sókè, tí ayọ̀ sì hàn lójú rẹ̀ bí ọkùnrin onífújì ọmọ bíbí Ìjẹ̀bú yìí ṣe ń kí Barrister. Ṣé kì í ṣe àsọdùn rárá pé ọ̀kan nínú àwọn tó gbé ọ̀rọ̀ Barrister lórí jù ní Saheed Òṣùpá? Kò sì sí ohun tí kò lè sọ sí ẹni tó bá fẹ́ fojú kéré Barrister tàbí tó bá fẹ́ tún ìtàn kan pa rẹ̀ pé òun kọ́ ló dá fújì sílẹ̀. Gbogbo ìgbà ni Saheed Òṣùpá máa ń sọ pé òun kò lè sọ ti wéré tàbí orin míì o.
Ṣùgbọ́n ní ti fújì táwọn ń kọ lónìí, Barrister ní initiator rẹ̀, òun ló dá a sílẹ̀, kò sì sí àríyànjiyàn kankan nípa eléyìí. Àwọn ọ̀rọ̀ tó máa ń sọ nípa Barrister àtẹni tó dá fújì sílẹ̀ yìí ti gbé eégún àwọn onífújì kan tí wọn kò gbàgbọ́ pé Barrister ló dá fújì sílẹ̀. Báwo bá kì fún ni, àá kì fáwọjọ́ ni Àyùbá náà fọ̀rọ̀ ọ̀hún ṣe, nítorí ńṣe lòun náà lọ́ọ́ náwó fún Saheed Òṣùpá, tíyẹn náà sì tún ń kì í, bó ṣe ń kì í náà ló ń kí Barrister. Ṣùgbọ́n àwọn èèyàn ti ń gbọ́rọ̀ tọkùnrin olórin náà kọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ gboríṣiríṣi ọ̀nà báyìí o, tí wọ́n sì ń sọ páwọn kan ló ń bá wí. Tí kì í bá sì ṣe pé Saheed Òṣùpá àti Pasuma ti parí ìjà tó wà láàrin wọn ni, níṣe ni wọn bá tún wé orin tí Àyùbá kọ jẹ́ẹ́jẹ́ rẹ̀ mọ́ ìjà àwọn àgbà olórin méjèèjì yìí. Ní báyìí, àwọn èké àdúgbò ti ń gbé kiri pé Wàsíù Àyìndé ni Àyùbá ń fi orin náà bá wí, nítorí òun lórí ara rẹ̀ bí ọ̀gá onífújì báyìí, tí ó sì gbà pé Barrister ló dá fújì sílẹ̀, nítorí ó máa ń kọ lórin pé àwọn tó ń jí sáàrì tẹ́lẹ̀ ló bẹ̀rẹ̀ fújì, èyí tó sábà máa ń fa ìjà láàrin òun àti Saheed Òṣùpá. Nǹkan méjì ló dùn mọ́ àwọn olólùfẹ́ fújì nínú ohun tí Àyùbá sọ lọ́jọ́ náà. Àkọ́kọ́ ni pé ó fìdí rẹ̀ múlẹ̀ lẹ́ẹ̀kan sí i pé Barrister ló dá fújì sílẹ̀, àti pọ́kùnrin olórin náà ní àmù tí gbogbo àwọn onífújì tó kù mú títí dòní. Nǹkan kejì ni pé òun náà gbà pọ̀bọ orin ní Saheed Òṣùpá. Èyí tó sì ṣe àwọn èèyàn ní kàyéfì lóde eré náà ni pé ó dárúkọ Wàsíù Alábí Pasuma, ó dárúkọ Saheed Òṣùpá, ó dárúkọ Àlàó Màláíkà, bẹ́ẹ̀ ló dárúkọ Òbésèré, ṣùgbọ́n kò mẹ́nuba Wàsíù Àyìndé. Ń làwọn èèyàn bá ń béèrè pé ṣó gbàgbé ni àbó mọ̀ọ́mọ̀ forúkọ máyégún ilẹ̀ Yorùbá yìí ni. Ìwádìí wa ń lọ lórí eléyìí láti mọ ohun tó ṣẹlẹ̀. Kí ló pa Portable àti Emmanuella, ìyàwó Wàsíù Àyìndé pọ̀? Wèrè dùn wò, kò ṣeé bí lọ́mọ ní Emmanuella, ìyàwó ọkùnrin olórin ọmọ bíbí Ìjẹ̀bú Òde tó tún jẹ́ máyégún ilẹ̀ Yorùbá fi ọ̀rọ̀ náà ṣe lóde àríyá kan tó lọ láìpẹ́ yìí. Nígbà táwọn atọ́kùn ètò bíi pé ṣó mọ Portable, tí wọ́n sì ní kó kọ ọ̀kan nínú orin ọmọkùnrin tó máa ń pera ẹ̀ ní wèrè olórin yìí fáwọn, ńlọbìnrin náà bá yarí. Ó ní kàkà tóun máa fi kọrin Portable, kí wọ́n yáa kúkú jẹ́ kóun kọrin ọkọ òun Wàsíù Àyìndé. Ohun tó sì padà ṣẹlẹ̀ náà nìyí, orin ọkọ rẹ̀ ló kọ. Obìnrin gbajúmọ̀ kan tó ti jẹ́ òṣèré tẹ́lẹ̀ ṣùgbọ́n tó ti pa iṣẹ́ náà tì, tó ti ń ta ilé àtilẹ̀ báyìí, Ọlọ́ládé Àbùtà ló ṣe ọjọ́òbí 40 ọdún lọ́jọ́ 23 oṣù kejì ọdún yìí, níbi tọ́pọ̀ àwọn èèyàn ńláńlá, àwọn ọba aláyé péjú sí láti bá obìnrin tó gbajúmọ̀ dáadáa yìí ṣayẹyẹ 40 ọdún tó délé ayé. Emmanuella náà wà lára àwọn tó fìjókòó yẹ obìnrin yìí sí. Àfi bí ọ̀kan náà àwọn tó máa ń darí ètò ṣe lọ sọ́dọ̀ arẹwà obìnrin yìí ni wọ́n bá ju ìbéèrè tí kò nírètí lù ú láyà. Wọ́n ní, ǹjẹ́ o mọ Portable tí wọ́n ń pè ní Sàásùzẹ̀? Ńlọbìnrin yìí bá ń wò tìyanu tìyanu, ló bá ní ẹ jọ̀ọ́ o. Ní adarí ètò bá tún bí i pé ṣó mọ orin ọmọkùnrin olórin yìí, ló bá ní àfi kó kọ ọ̀kan nínú orin rẹ̀ fáwọn. Lọmọbìnrin yìí bá ní, ṣé ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀, ẹ má jẹ́ kí n kọrin Portable o, ẹ kàn fún mi lọ́kàn nínú àwọn orin ọkọ mi Wàsíù Àyìndé. Báyìí ni wọ́n gbé ọ̀kan nínú orin ìfẹ́ tí Wàsíù Àyìndé kọ sí i, ni wọ́n bá gbé ẹ̀rọ agbóhùn fún Emmanuella láti máa kọ. Lòun náà bá mírí jégéjégé, ló ń mí lẹ̀ǹgbẹ̀lẹ̀ǹgbẹ̀ tó sì ń kọrin náà. Níṣẹ́ làwọn èèyàn sì pàtẹ́wọ́ fún un. Èyí lohun tí adájọ́ sọ lórí ẹjọ́ Naira Marley àti Mohbad. Lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 25 oṣù kejì yìí ni onídàájọ́ Ejiroko Benja tilé-ẹjọ́ májísrèétì kan tó wà ní Yábà nílùú Èkó dájọ́ pé ọmọkùnrin olórin hip hop nni Abdulazeez Fashola tí gbogbo èèyàn mọ̀ sí Naira Marley kò mọ ohunkóhun nípa ikú Ìléríolúwà Lọ́ba tí gbogbo èèyàn mọ̀ sí Mohbad. Làdájọ́ bá dá ọmọkùnrin náà àti pòmótà rẹ̀ Samson Balógun Elétù tí wọ́n tún máa ń pè ní Sam Larry àtàwọn yòókù bíi Owódùnní Ibrahim tí gbogbo èèyàn mọ̀ sí Primeboy tó jẹ́ ọ̀rẹ́ Mohbad tí wọ́n jọ jà lálẹ́ ọjọ́ tó kù ọ̀la tí ọmọkùnrin náà máa kú. Máníjà Mohbad tẹ́lẹ̀ Babátúndé Òpèrè sílẹ̀, ó ní kí wọ́n máa lọ lálàáfíà. Ṣùgbọ́n ọ̀gá iléeṣẹ́ tó ń gba ilé-ẹjọ́ nímọ̀ràn yìí sọ pé wọn yóò bá nọ́ọ̀sì tó gún Mohbad lábẹ́rẹ́ Fèyíṣayọ̀ Ògèdèǹgbé lẹ́jọ́. Bákan náà ni ọ̀rẹ́ Mohbad kan Ayọ̀bámi Sodiq náà ní ẹjọ́ láti jẹ́ fún pé wọ́n hùwà tí kò bá òfin mu. Ilé-ẹjọ́ májísrèétì ni wọ́n sọ pé wọ́n ó ti bá wọn ṣẹjọ́. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ọ̀pọ̀ àwọn èèyàn ni wọ́n ń nàka àléébù sọmọkùnrin olórin tó ń gbé Mohbad jáde tẹ́lẹ̀ ọ̀hún, ìyẹn Naira Marley àti Sam Larry tó jẹ́ pòròmọ́tà rẹ̀, pé wọ́n mọ̀ nípa ikú ọmọkùnrin yìí nítorí ìfìyàjẹni, ìdúnkookò mọ́ni àti oríṣiríṣiì ìwà ìkóniláyàjẹ tí wọ́n hù sí i.
Tí fídíò oríṣiríṣiì lórí eléyìí sì gborí ayélujára kan lẹ́yìn tí ọmọkùnrin náà kú tán. Èyí ló fà á tílé-ẹjọ́ fi ránṣẹ́ sí wọn lásìkò tí wọ́n gbé ọ̀rọ̀ náà lọ sí kóòtù. Ṣùgbọ́n pẹ̀lú ìdájọ́ tó wáyé báyìí, adájọ́ ti fìdí rẹ̀ múlẹ̀ páwọn èèyàn náà kò mọ ohunkóhun lórí rẹ̀. Kí ni èrò ẹ̀yin olólùfẹ́ wa lórí eléyìí? Ẹ fi ìdáhùn yín ṣọwọ́ sí wa ní comment section.